Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Hey, ó tún ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àǹtí bọ̀dá Bobrisky. Ah, bẹ́ẹ̀ ni o. Tó breaking news o, ìjọba àpapọ̀, federal government, wọ́n ti suspend Kirikiri prisoner officer, ìyẹn ọ̀gá Kirikiri èyí tó gba ₦15 million lọ́wọ́ àǹtí Bobby. Ìjọba ti suspend ẹ̀, wọ́n ti dá a dúró. Wọ́n kọ́kọ́ suspend kan fàyà wọn náà suspend ẹ̀. Ṣé kò ní padà sẹ́nu iṣẹ́ mọ́? Nàìjíríà, wọ́n suspend ẹ̀ ní o. Wọ́n ní wọ́n suspend ẹ̀, ìyẹn ni tí ó gba 15 million ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n, ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n ní officer, ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n tó gba 15 million lọ́wọ́ àǹtí Bobby. Federal government ti ṣe kíni? Wọ́n ti jáwèé fún un pé kó sì dúró ná. Federal government ti suspend officer yìí tó wà ní in charge maximum and minimum custodial center, ìyẹn Kirikiri ní Èkó. Bẹ́ẹ̀ ni o, following an audio leak, ìyẹn audio tó leak tó ń fi hàn wípé cross-dresser yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Idris Okuneye aka Bobrisky, wípé ó wà convicted fún ẹ̀sùn tí ó ṣe, ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, tó dẹ̀ jẹ́ wípé wọ́n fún ní ẹ̀wọ̀n oṣù 6, wípé kí ó lọ sí ẹ̀wọ̀n oṣù 6. Bẹ́ẹ̀ ni was given àti apartment nínú ẹ̀wọ̀n. Lẹ́yìn tí wọ́n fi sí ẹ̀wọ̀n oṣù 6 tán, wọ́n tún wá fún un ní apartment ní o ní ìta ẹ̀wọ̀n. Wọ́n tún fún un lápá bájọ́ tó fi jẹ́ pé àǹtí ń bọ̀, àǹtí ń fresh bọ̀ ni o. Nígbà tí yẹ pé àǹtí ò ṣe kí ni, àǹtí ò jẹ̀yà, wọ́n tún fún àǹtí ní apartment. Party after party, wọ́n fún àǹtí ní apartment lẹ́wọ̀n. Ó wá ṣẹ̀wọ̀n bí ẹni tó ń lọ sí ilé kéwú, ó lọ ń gbádùn. Ó lọ ṣẹ̀wọ̀n bí ẹni tó ń lọ sí just right, ó lọ ń gbádùn. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe ti rí corruption everywhere, corruption everywhere? Ẹ̀yin náà wò nílùú tó lọ́ba tó níjòyè, kéèyàn tún lọ sí ẹ̀wọ̀n, ṣèbọn ní kó lọ kọ́gbọ́n ni, ìpè bóyá ẹ̀sùn tó ṣẹ̀ á lè dẹ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n bàbá àǹtí ò kọ́gbọ́n o, bó dẹ̀ jẹ́ bọ̀dá ò kọ́gbọ́n ni. Wọ́n wá sọ débi pé wọ́n ní suspension tí wọ́n fún un wípé láti fi lè ṣì kọ́kọ́ dáwọ́ dúró ná tí àwọn á fi wádìí ọ̀rọ̀. Wọn ní ìdí ọ̀rọ̀ lọ́sẹ̀ fi ń wá o tó fi fún un ní suspension látàrí fídíò tó ń trend lọ́wọ́ lórí social media tó gbé jáde wípé officer Nàìjíríà, ìyẹn by officer of the Nigeria Correctional Service related to Mr. Idris Okuneye tí gbogbo àyẹ̀ wọ̀n sí Bobrisky, wípé ó ní nǹkan kan tó fún bíi owó àbẹ̀tẹ́lẹ̀ tó túmọ̀ sí pé 15 million tí ó fún débi-débi wípé now wọ́n ti fún arákùnrin tó gba owó náà, wọ́n ti fún ní ìwé jókòó sílé ẹ̀ náà títí tí wọ́n fi ṣe ìwádìí. Tájèrè ọ̀rọ̀ yìí bá wá jẹ́mọ́ símọ́ lọ́wọ́, ẹjọ́ níbo ló fẹ́ dá ẹjọ́ sí? Wọ́n ní pé wọ́n fún ní o, wọ́n fún ní suspension. Orúkọ arákùnrin èyí tí ó gba àbẹ̀tẹ́lẹ̀ yìí náà ní ASC Ògbúlẹ̀ Samuel Obinna. Ọmọ Yíbò náà ló máa jẹ́. Ọmọ Yíbò dé, ọmọ yánmẹ́rin ni, ọmọ yánmẹ́rin ọmọ ni yóò gbà á. Òun ló gba 15 million. Wọ́n ní kí nìdí tó fi fún ó fún àǹtí Bobrisky láàyè láti lọ́ọ́ máa ṣe ẹ̀wọ̀n níta, tó dẹ̀ lọ́ọ́ gba ilé fún un. Ìṣẹ̀lẹ̀ ní Afikpo, Ebonyi State. Ibẹ̀ ni ẹni yìí lọ wá gbogbo center sí fún bàbá pé kí àǹtí àbí bọ̀dá kó tún lọ dúró sí ìta ẹ̀wọ̀n, kó lè máa ṣe kíni, kó lè máa serve ẹ̀wọ̀n ẹ̀ tán. Àti wípé another thing tó tún wá jẹ mọ́, tó tún jẹ mọ́ suspension ẹ̀ ni, òun nìkan kọ́ o, òun nìkan kọ́ ni wọ́n lé, òun nìkan kọ́ ni wọ́n dá dúró náà. Yàtọ̀ sí yẹn, another person náà tó tún dá dúró náà ni senior officer of the service, ìyẹn Ìlú Afonsi Kelvin Ikechukwu, deputy controller of the corruption, ìyẹn DCC, in charge of minimum In charge of Medium Security Custodial Center, ìyẹn MSCC, ní Kuje, Abuja. Èyí tí mo ti mọ̀ pé owó yẹn ó ti yé yín láti ọwọ́ bí dọ́wọ́ bí, látọwọ́ bí dọ́wọ́ bí, wọ́n ṣáà ń pàṣẹ owó yẹn káàkiri. Wọ́n ní òun náà dọ́gbé, òun náà gbà nú ẹ̀. Wọ́n wá ní kóun náà lọ jókòó jẹ́ náà títí títí tí tán máa fi tú ìdí ọ̀rọ̀ tájẹ́rẹ́ ọ̀rọ̀ yìí bá wá sí mọ́ lórí. Bọ̀dá lọ nìyẹn o, system problem. Bẹ́ẹ̀ ni o, bọ̀dá fi style lọ nìyẹn. Ẹ wo ẹ̀yin àmọ́ bàbá mi, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o? Ẹ wo corruption. Ẹ jọ, kí tún lélẹ̀ bí ò bá ṣe corruption, tí ò bá kí ń ṣe ọpẹ́lọpẹ́ Very Dark Man, arákùnrin tó gbé jáde pé a 50 million náà lọ́hùn ni tó yarí pé tí ìjọba ò bá wádìí, ó ṣeé ṣe kí pínpín káwọn èèyàn máa sọ, kọ́ má tiẹ̀ sọ sí mọ́, kí ìjọba má sọ sí. Tí ó bá ṣe pọ́ takú pé àní ìjọba gbọ́dọ̀ wádìí 15 million, kí ló dé? Torí ẹ̀, ó ṣeé ṣe kọ́ má ta sí, kọ́ má wulẹ̀ dá sí náà. Ẹ wá wọ ìyá mi, bàbá mi, ṣe ti rí ìdí tá a fi pariwo ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè? Orílẹ̀-èdè ti tán, kò sí kankan lórílẹ̀-èdè yìí mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé Very Dark Man yìí ló sojú abẹ́ ń kó. Bẹ́ẹ̀ ni, òun ló sojú abẹ́ ń kó. Ẹ wò, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tán sọ. System problem ni o. Àfà ìfáàrà kan lẹ ṣẹ̀ṣẹ̀ rí yẹn. Ìbẹ̀rù Very Dark Man yìí, òun nípìnlẹ̀ ọgbọ́n. Very Dark Man on duty, ó make sure pé òun túṣu désàlẹ̀ kókó. Bẹ́ẹ̀ ni, ó make sure pé òun túṣu désàlẹ̀ kókó. 50 million fún kínní? Báwo ló ṣe gbà á? Ẹ jọ̀ọ́, kí ni ẹ̀sùn tó wà rántí owó tó san yìí? Bẹ́ẹ̀ ni o. Do we have another court inside the prison? It's true na. Ṣáà tún ní court nínú ẹ̀wọ̀n ni tó fi jẹ́ pé níbo làwọn controller nínú ẹ̀wọ̀n yìí wà together pẹ̀lú chief welfare, tó fi jẹ́ pé gbogbo wọn dẹ̀ wọ́n dẹ̀ gba owó yìí, 50 million? Kí ló dé? À wọ́n dẹ̀ transfer sí gbogbo staff, wọ́n dẹ̀ fi replace ẹ̀ pẹ̀lú ẹ̀ mo ṣọ́ọ̀pọ̀ máa fi replace ẹ̀ pẹ̀lú ẹlòmíì níwọ̀n. Ah, orílẹ̀-èdè Nàìjíríà, this is Nigeria for you o, níbi tó jẹ́ pé àwọn akúṣẹ̀ ló máa jẹ̀yà ẹ̀. But nígbà tó bá ti lówó tán, everything máa bọ́ sí ìrọ̀rùn fún ẹni. Money talking bullshit. Àìrọ́ o, ìgbà tí náà sì gan kọ́, money is talking bullshit, keep quiet. Kò ṣèṣìn ìbẹ̀rù Very Dark Man pẹ̀lú owó tó ní, ó máa yẹ̀yẹ́ o, ó máa tú àṣírí ẹ̀ síta. Ẹ wọ ẹ̀yìn àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe wá lógo nílé lóko lọ́rọ̀ lẹ́yìn òde. Bá wa share ẹ, like ẹ, subscribe, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ kó yà àwọn èèyàn pé Yorùbá Nation ni la fi ń fi àsìkò yìí sọ fún yín pé God bless Yorùbá Nation. Àgbẹ̀ ò ní roko títí o kó gbàgbé lé, la fi ń sọ pé bó pẹ́ bóyá onílé àrèlé o. Ó dàbọ̀.